Késekése lẹ tí rí, kàsàkàsà tí ń bọ̀ lọ́nà.
Èyí àti gbé jáde kasagba Goriola, arẹwà ọkùnrin ọlọ́pọlọ lókèlókè tó ń tẹ̀ wọ́n báṣabàṣa, mú wọn gùn gbé wọn rìn, fi ṣẹ́ sí wọn lára sàmúgà ẹ̀mú gàràrà ẹ̀mú ọ̀gàn. Eléyìí máa kó àwọn ọkùnrin lọ́gbọ́n. Ọkùnrin tó ń ṣerú èyí máa fẹnu fẹ́ra bí abẹ́bẹ́. Ó máa sáré kí ló ya bọ̀bọ̀ ní wèrè ní bologun ti wá. The bone of contention is alarming, ó critical, ó disastrous. Sinimá titun Goriola, a movie written and produced by Ọpẹ́yẹmí Ọmọlọ́lá, directed by Saheed Balogun, starring Saheed Balogun, Kẹ́mi Àfọlábí, Ìyàgbọ́n Kọ́, Abẹ̀ní Àgbọ̀n, Ọpẹ́yẹmí Ọmọlọ́lá, Adẹ́rùpọ̀kọ̀, Dàmọ́lá Ọlátúnjí, Agẹṣinjáwé Ifá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Goriola, one blow seven die, good digger in trouble. Àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀, ó ti jáde. Grab your copy now.
Four girls, a sheep in a border safe. Oh, it's safe, but that is not what a sheep is for. Ká ṣiṣẹ́ lówùrọ̀ kálẹ̀ lè san ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ má ṣe ṣọ̀lẹ. Four girls,
Four girls, a sheep in a border safe. Oh, it's safe.
It's safe.
But that is not what a sheep is for.
No, no.
Ká ṣiṣẹ́ lówùrọ̀ kálẹ̀ lè sàn ní.
Ká ṣiṣẹ́ Kó lè sàn ní.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ má ṣe ṣọ̀lẹ.
Iṣu ẹni kì í fi ní pọmọdé kó má ta. No gain without a pain. Strike while the iron is hot. The harder you work, the luckier you get. Iwájú iwájú lọ́pàá ẹ̀bìtì ń ré sí. Ẹni ṣiṣẹ́ arére rẹpẹtẹ. Arére rẹpẹtẹ.
Four girls, a sheep in a border safe.
Four Oh, it's safe.
Oh, it's safe. But that is not what a sheep is for.
That is not what a sheep is
Ká ṣiṣẹ́ lówùrọ̀ kálẹ̀ lè sàn ní.
Ká ṣiṣẹ́ Kálẹ̀ lè sàn ní.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ má ṣe ṣọ̀lẹ.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ Kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán apá ò ní lè ká. Kékeré lóníṣẹ́ tí ń ṣiṣẹ́, ẹni firun dúdú ṣeré àfẹ́wù orí ṣiṣẹ́. Time does not wait, no wait for anybody. Where there is a will, there is always a way. There is always a way.
Four girls, a sheep in
Four girls.
Wọ́n dà pọ̀ mi ti mọ̀ pé ọmọ àwọn náà yẹ dẹ́ máa ń wà pọ̀ gan.
Ok, ó jẹ́ kí n máa save ara mi.
Àmì ẹ̀sẹ̀ ṣé ọwọ́ ń ju ẹ̀ ní ọwọ́ ẹ̀ gé ni.
No, no, no. Ká ṣiṣẹ́
Dúró, dúró, dúró. Ọmọ, this ẹni sí na para. Wàláì, fake lọ tí ló gbé wá fún mi. Hey, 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 wá bí, wá bí, wá bí, òjò, òjò, wá, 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 wá. Can you imagine? Ta ló wọ́n ló gbọ́ tí wá fún mi àbí? Wá báyìí, wá báyìí, wá báyìí. Máníjà yín dà? Lọ pé máníjà wá fún mi. Ẹ wá, ṣé ojú ń dùn yín? Ṣé ẹ̀mọ̀ tẹ́ ń sáfù lọtí ni? Ṣé mi wà nínú magade ní tẹ́ máa fún lọtí fake ni? Ṣé orí yín pé ṣe ya wèrè ni? Ṣé ya wèrè ni? Ṣé yín ọ̀rẹ́ tó tẹ sáfù èmi ni? Ṣé bá lè máa fún ní fake ọtí? Ṣé ẹ mọ̀ mí gbòòrò, ẹ gbórúkọ mi gbòòrò ni? Ṣé wọ́n sọ pé mo ẹ̀ṣẹ̀ mọtí ni? Ṣé ya wèrè ni?
Mighty.
So tí bá da tílẹ̀ lórí, kò ń ṣe fake. Mo ń parọ́ nìyà àbí mo mọ̀ kọ́ tí mo ń ṣe? Ṣé mo ṣe mọ́tí lè nìyí?
Ẹ má change o.
Farabalẹ̀.
Ẹ bá gbọ́ tí ẹ bá gbọ́ tí ẹ.
Ẹ dúró náà.
Manager.
Mighty, kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ṣé bí mo ṣe wà, mo kì í bínú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé mo kì í bínú. Ọtí tó wà mí báyìí tán serve mi, fake ni.
Irú ẹ̀ ló wà lọ́wọ́ mi sá. Ẹ bóyá kẹ jálè náà kẹ wò.
Kí n já kí ni? Ẹ test ọtí wò.
Mighty, calm down na, farabalẹ̀. Bá mi
Ìwọ ní ẹgbẹ́ ọtí fake wá ẹsẹ̀ pé kó calm down, calm down fún kí
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Kò sẹ́ni pé ẹ kọ́kọ́ wò sí àwọn náà. Ṣe ni pé colour ẹ̀gọ́ yàtọ̀ fúnra wọn? No, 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 check ẹ̀ náà. Manager, ẹ check ẹ̀, mo mọ̀ ọkọ tí mo ń sọ náà. Ah.
Ibi tó ti mú ilé náà ni mo ti rí.
Ṣé mi ṣe eléyìí? Ẹ fẹ́ pa mí àbí? Ó dà pé ti ya wèrè ogbó yín. Ẹ wo bí ẹ má wọrí, mo kọ́ máa ṣe fún yín. Máa bá yín kó wàhálà fẹ́ ṣe wáyìí. Ó dà pé ya wèrè, ó dà pé yóò pè. Ṣẹmọ tí mo ná bíbà ṣá, ṣẹmọ tí mo ná bíbà. Ẹ ti ya wèrè ogbó yín, ẹ tó ti fẹ́ fẹ́ mi. Ẹ má wọrí.
The ship is full. Ká ṣiṣẹ́ lówùrọ̀ kálẹ̀ lè san.
Ẹgbẹ́ ló yá kẹjọ rẹ tó bá fún ẹ dialogue sọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Fake ni, kò ń ṣe fake. Ẹ jọ̀ọ́, nítorí náà, báwo ni fake ẹni ṣe wọnú báyìí?
For girls, a ship in a border safe. Oh, it's safe. But that is not what a ship is for.
No, no.
Ká ṣiṣẹ́, lówùrọ̀ kálẹ̀ lè sàn ní.
Ká ṣiṣẹ́ Kó lè sàn ní.
Ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ má ṣe ṣọ̀lẹ.
Iṣu ẹni kì í fi ní pọmọdé kó má ta. No gain without a pain. Strike while the iron is hot.
I'm asking you guys for the last time. Èwo nínú yín ló ra fake Hennessy sínú VIP bar mi? Àbí ṣé gbogbo yín lẹ kóra yín jọ pọ̀? Lẹ fẹ́ bá
Lọ́pàá ẹ̀bì tí ń rẹ́ sí.
You guys think I have all the job that I do except this? Tell me!
Ẹ sọ̀rọ̀ lẹ́nu, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
A ship in a border safe. Oh, it's safe. But that is not
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìwọ ni.
Ìwọ ló ra fake Hennessy wá sí bar mi.
Mi ò rà o. Boyfriend mi ló.
Will you shut your mouth?
Ẹ jọ̀ọ́ sir. Iṣẹ́ èṣù.
Are you serious? You!
Today is 27.
Yes, sir.
I want you to pay her off her salary and henceforth, I don't want to see you around here again. Not this vicinity.
Iṣẹ́ èṣù ni, kò ní ṣẹlẹ̀ mọ́ sir. First and last time tí màá ṣe ni. First time, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọ̀gá, ẹ má bínú sí. Ọ̀gá, ọ̀gá. Ọ̀gá, ẹ má bínú.
Ìjọ sá sá.
Wọ́n súnmọ́ mi, torí máa gbá ilé tí tó bá súnmọ́ mi.
Manager, ẹ bá wa bèbè, ẹ jọ̀ọ́. Ẹ má bínú.
Ọláyà o. So ìwọ ní guts láti ra fake Hennessy sínú bar?
Mi ò rà, mi ò rà, wọ́n fún mi ni. Mo kò fi síbẹ̀ pé kí n fi make extra cash ni. Manager, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
O ti fi iṣẹ́ ta ká ètò.
Manager, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ ọ̀gá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, please.
Better ni. Ọ̀gá. Ṣé mo pé ọ̀gá tẹ́rí yẹn kò ń bínú? Tó bá dẹ̀ ti bínú, kò ń fẹ́ gbẹ́bẹ̀.
Àfọwọ́ pé bóyá ẹnìkan náà ló kàn lè bá wa yàn àti bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ àwọn bóyá ẹ̀kọ́.
Iṣẹ́ èṣù ni, kò ní ṣẹlẹ̀ mọ́.
Ó ti yé mi. You get alert very soon.
Má súnmọ́ mi!
Ló ń gbé èrò tí ẹ bá ẹ oní boyfriend ẹ fẹ́ ṣe Hennessy one time.
Gbèsè mi ni, ẹ jọ̀ọ́.
Má ṣe
Kò bá sáà ẹ̀ mọ́.
Hello.
Sorry, sir.
How are you?
Fine, thank you. Ẹ káàsán.
Yeah, sure.
Mo wà okay, sir.
Ṣé ní cold drink?
Bẹ́ẹ̀ni sir, irú èwo lẹ fẹ́?
Ẹnẹ́nìkì.
Okay, we have anything. So, is that all?
Then àwọn nǹkan ní téèyàn lè jẹ.
A ní barbecue chicken, barbecue fish, pepper soup.
Barbecue fish.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ tún pè fish yẹn.
Barbecue fish.
Ah, ẹ jẹ́ ń jẹ barbecue fish yẹn.
Ṣé èwo lẹ fẹ́ sir? Okay, sir. Okay, sir. All right. Ẹ fún mi ní 1 minute.
Four girls, a sheep in a butter say, oh, it's safe, but that is not what a sheep is for. Ká ṣiṣẹ́ lówùrọ̀ kálẹ̀ lè san.
Wow.
Ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ má ṣe ṣọ̀lẹ.
Yes, sir.
Ṣé labalábá báyìí lé lọ́rùn?
Rárá sir, tattoo ni sir. Yes, sir.
Tattoo. Dẹ̀ fi tọwọ́ yín yẹn ṣá.
Ẹ ṣé sir.
Gbogbo nǹkan yín ló dà. Ẹ mọ bó ṣe ń serve. Bẹ́ẹ̀ lẹ pé fish lẹ́ǹkan tó dàbí kéèyàn máa jẹ fish.
Màá bá yín pé kitchen sí wọn get the barbecue yẹn ready.
Ẹ̀yin àtẹ̀tí sílì yẹn. Then ẹ ṣé mo lè rí àwọn ọmọ tó máa ń gbé body tó ń keep soul yẹn? Ọ̀rọ̀ yìí ti yé yín.
Ah, bẹ́ẹ̀ ni sir, ẹ lè rí, but ẹ lè rí níbí by any time yìí.
Kí ló dé?
Ah, bí ọwọ́ alẹ́ yẹn ni ẹ máa rí, but ó ní hotel kan tó wà ní ẹ̀yìn ọ̀dọ̀ wa bí báyìí, ó sure pé ẹ máa rí anything tó bá fẹ́ ń bẹ̀.
Ẹ tiẹ̀ mọ̀ bóyá hotel tèmi gan wà jìnnà sọ́dọ̀ yín àbí
Eh, ah, mi ò mọ̀ sá o.
Ẹ mọ̀ Glamour Hotel?
Ah, yes, no, I just two streets away from you.
Ajẹ́pá ti sí òdì.
Eh, no problem, no problem, sir. Àmọ́ ẹ mọ̀ pé wọn ò ní jẹ́ ká lo phone, so tó bá yẹ pé kí n mú bírò wá kẹ́ sáré kọ or tẹ́ bá ní card, so máa pè yín.
Okay, ó dà pé káàdì máa ó dà pé life ọ̀gá yín fẹ́ lè díẹ̀ ń gbà. Yẹ kí n ní business card.
Four girls, A sheep in a
This number.
All right, sir.
butter
Okay, ṣe enjoy drinking.
Oh, it's safe, but that is not what a sheep is for. Ká ṣiṣẹ́ lówùrọ̀ kálẹ̀ lè san ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ má ṣe ṣọ̀lẹ. Four girls,
Four girls, a sheep in a butter safe. Oh, it's safe.
It's safe.
But that is not what a sheep is for.
No, no.
Ká ṣiṣẹ́ lówùrọ̀ kálẹ̀ lè san ní.
Ká ṣiṣẹ́ Kó lè san ní.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ má ṣe ṣọ̀lẹ.
Iṣu ẹni kì í fi ní pọmọdé kó má ta.
Bóyá ká máa lọ́lé.
No gain.
Látàárọ̀ lásán. Mo ti ẹ̀ ń kà kí tiẹ̀ mọ iye tó kù ní ẹ̀. Orúnkún máa lọ sùn nínú ibi tá a máa ń sùn fún ẹ. Bẹ́ẹ̀ tiẹ̀ rí lọ sùn. Ebi tún pa mí.
Oh, it's safe, but that is not what a sheep is for. Ká ṣiṣẹ́ lówùrọ̀ kálẹ̀ lè san.
Baby, sórí báyìí, nǹkan tí mo ṣe like wọn nìyẹn. In fact, wọ́n máa ń fún mi ní update tó make sense. Bóyá torí pé wọ́n wá rí i pé green ni cucumber, tó bá fẹ́ fún mi lápò náà, apple green ló máa ń fún mi, wọ́n ń fún mi red.
Actually, aunty nice gan. Àwọn pass tó máa ń fún mi, àwọn pass tó sure.
So last pass ló ti gbà yìí. So dẹ̀ ní láti gba penalty lọ training. So èmi gan máa ṣọmọ fún ẹ.
Are you sure?
Wàá gbádùn mi gidi.
Ẹ̀yin gan ẹ gbádùn.
Yeah. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé importer and exporter la wà. Yes. So tá a bá ti import bẹ́ẹ̀ yẹn tá a ti wálé. So tá a bá máa export la máa ń wá síbẹ̀ yẹn wá relax.
Èmi náà dẹ̀ mind tí bá bá yín ṣe import and export so that at least kọ́kọ́ máa máa wọlé.
Ṣorí àtàrí àjànàkú ni kò ń ṣẹ̀rọ ọmọdé. Ṣorí bí wọ́n ṣe ti wà pẹ̀lú mi, ṣáà máa import èmi kó máa export mi. Torí iṣẹ́ wa yẹn ń gbà mí, a máa import ká má lè export o. Tẹ́ pé tá a bá ti lọ, a lè má dé. So mi dẹ̀ fẹ́ lose ẹ̀.
Tó bá ń pè yẹn ni mi ò import, mi ò export.
How better.
Ó better kí n wà pẹ̀lú yín báyìí. As far as wàá tọ́jú ẹ̀. I love you.
Thank you.
Ṣé o máa ń gbádùn ẹ ṣá?
Ah, ẹ má worry. Lè tẹ wá ń bèmí àti yín ni màá ṣayé tẹ̀ jẹ̀rí fún yín.
Omi ìnà wàá jẹ cucumber bèbí gán làgbìn ẹ̀.
Màá jẹ pa.
Baby. Mwah.
Ẹ wò, caretaker ò jẹ́ kí mi gbádùn. Every second ló ń pè mí. Èmi tiẹ̀ ti ní 50K ti tèmi. Alpha.
Ṣé wàá rò pé wọn nìkan ló lówó ni? Èmi náà ti ní tèmi. Màá transfer sí immediately nísìnyí, wàá kó fún ó ti pé 100K. Aunty.
Ẹ pé 100K mi náà transfer sí. Ìyá wa, bó wà ní?
Ẹ wo, girls, I'm famished. And then about the rent, ó yẹ kí èmi náà sanwó tèmi, but I don't have money right now. I'll probably máa kó yẹn jọ, máa send it. Máa san.
Ó tiẹ̀ dá tó wá.
Wo Beauty, ebi ń pa mí.
A ship in a border safe. Oh, it's safe. It's safe. That is not what Ship is for.
Lọ dáná fún wa.
No, no. Ká ṣiṣẹ́. Ká ṣiṣẹ́.
Yeah!
Ṣiṣẹ́, ṣiṣẹ́.
Ẹlẹ́mìí méje, ẹ̀fọ́ ẹlẹ́mìí méje.
Iṣu ẹni kì í fi pọmọdé kó má ta.
Oh my God. Lálẹ́ àná, ṣé noodles kọ́ ló sè?
No gain without a pain.
Mo jẹ I don't want to eat noodles today.
Má try it. Oúnjẹ ló like oúnjẹ o. Ká ní pé yóò kàn ní báyìí. Àjọpọ̀ tẹ̀lé ẹ̀ lọ, ó lè ní ìyẹn máa gbọ́ lódò ló máa jẹ. Má wà ní báyìí.
You dey there, olólè oúnjẹ o.
Mo mọ̀ oúnjẹ ó lè yọ lára mi. Ẹ jẹ́ kí Ọlọ́run. Abiyamọ ni mí.
Any player ló lè kúrò lẹ́yìn team lọ sẹ́ni other team tó bá wù, but Messi kò lè kúrò ní Barca, kò possible. Ṣé o mọ̀ nǹkan tí Barca ṣe fún Messi fúnra rẹ̀ ni?
Kí Messi yẹn náà kò tẹ̀ kúrò ní kókó mi tó wáyé, kó lọ sí club mi, kárí gbogbo àṣírí ẹ̀ kó máa tú.
Mighty.
Ní chairman.
Mighty money.
Bàbá mi, àmú kí o ṣe wà. Wo Nero, chairman, àwọn tó ń bí báyìí nílé.
Oh, really?
Àwọn ló kó wa jẹ.
Boss of all bosses.
Ẹ má dà lóhùn aláyé mi gangan lélẹ́yìí. Baba, abeg, no vex for the other time, abeg.
Oh, ọ̀rọ̀ ọmọ yẹn. Nǹkan tọ́mọ yẹn ṣe ó kù díẹ̀ káàtó. Ọmọ yẹn really fuck up gan, ó fuck up big time.
Ẹ má bínú. Ṣe rí nǹkan tó jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ọlá wípé mi ò sí around.
Èmi náà sọ bẹ́ẹ̀.
Èmi travel, yeah, nígbà tí n dẹ̀ máa fi dé, wọ́n kó ẹjọ́ wọn rò fún mi. Immediately mo fire ọmọ yẹn.
Ẹ ti lè dànù.
Mo lè dànù ni.
Àmọ́ jẹ́ mi onídìí ò ní jẹ́ kí di bàjẹ́. Ah, business la pè.
Kò lè tó tó yẹn náà.
Ẹ ah, bàbá mi, ẹ̀yin náà wò, tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀ lemọ́lemọ́lemọ́, irú yín yẹn ní wá síbí báyìí mọ́. Báwo dẹ̀ lèmi ṣe fẹ́ jẹun? Kò sí bí mo ṣe fẹ́ jẹun, and for the fact that wípé ẹ̀yin tiẹ̀ tún padà wá yẹn. Mo ti lè dànù yẹn. Wo ìwọ, jọ̀ọ́ bá mi mú ẹlẹ́sìn kan wá mẹ́.
Okay, sir.
Be fast, please. On my bills. Mo fi NSC yẹn, mo fi compensate yẹn for the fact that wípé ẹ tiẹ̀ tún lè wá sínú báyìí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀. Ah no, you're a good customer and you're a good brother.
Ah, wow, this is so nice.
Sí o, ẹ jọ, ah, chairman, ẹ jọ mí lójú gan o.
Ṣé kí n get ice cubes?
No, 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 ah, má worry, má worry, má worry, má worry. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, chairman, kí lè mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti tán mi, mo ti gbàgbé ẹ̀. Ṣé bí náà pé èsì ló wọ́n jù lọ tí ń nà?
For now. Huh?
Ẹ mọ, ẹ fún mi ní èsì kan pẹ̀lú dọ́pì kan, nígbà lọ́yìn máa fi ṣe fàájì ká tó lọ. Ẹ lè mọ̀ pé ó ti tọ́nú mi pátápátá ni.
Oya, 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 sáré lọ ma. Thank you, thank you so much. Thank you, Mighty. Mighty money. Abi, thank you, baba mi.
Nice Yeah, Nero, Nero.
Nero. Nero.
Ó nice gan, but èyí tí wọ́n tún wá ní kọ́ lọ kó wá yìí, ṣá máa kúrò níbí lẹ́nu báyìí?
Nígbà ni wọ́n máa mú gbẹ mọ́ra wọn nínú ìlú dírẹ́bà wà nígbà tó máa gbé wa. Kí ló ṣe ẹ̀rú bẹ̀rẹ̀ tó fọ́ ni?
Mo fọ́ ọ.
Alpha, how you doing? Fugu. Fugu. How you doing now?
Hello?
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 Mo fẹ́ kó bá ẹnìkan sọ̀rọ̀ ńsìn. Mo máa gbé sí video call.
Mo ti gbọ́. Mo ti gbọ́ yín, mi ò ní pé ọlọ́pàá. Ẹ kàn jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ṣe nǹkan kan fún màmí. Ẹ má ṣe nǹkan kan fún ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Hello, hello, hello. Ẹ ọkọ mi, ó dẹ̀ wá yọ mí jọ, mi wá yọ mí, mi ò mọ̀ wọ́n, jọ jọ.
Màmí. Màmí.
Ẹ jọ jọ jọ, ó ṣe díẹ̀, ó ṣe, ó ṣe.
Ok. Ẹ pẹ̀lẹ́.
Iná dá para títí, kò rómi gbé ṣe nǹkan kan. Ikán dá para títí, kò rókúta gbé mi o. Ológun ayé ṣe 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 ṣe, kò rómi ta ní kókó sétí aṣọ. Òṣìkà ṣoògùn ìkà, kò má rógùn ẹ̀san ṣe. Agbókùnkùn tá fà sínú ìmọ́lẹ̀ máa ṣe nìṣó. Ọjọ́ gbogbo ní tólè, ọjọ́ kan ní tolóhùn.
Ohun tó gbà aṣọ lọ́wọ́ onílé.
Hello? Mo ti ń pe aago yìí láti àná ni mo ti ń pe aago yìí. Immediately bẹ́ẹ̀ ṣe send address sí mi tí mo receive address yẹn ni mo ti ń pe aago yìí, kò lọ. Ìṣẹ̀lẹ̀ ló ń bà mí. Mo kàn ń try láti pè kí n lè check on àlàáfíà mummy mi ni, kí n lè mọ bí wọ́n ṣe wà sí. And the phone is not going. Mi ní parọ́ fún yín, ẹ̀mí mi ti wà lókè látàná yẹn. And as I'm talking to you, address tẹ fún mi, ibẹ̀ ni mo wà báyìí. Bẹ́ẹ̀ ni, mi ti wà ń bẹ̀, mi ti wà ń bẹ̀, ó tiẹ̀ ti pẹ́ díẹ̀ tí mo ti wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni. Ok. Tí bá ti yà sápọ̀ tún. Ok. Kí n lọ straight. Alright. Alright, mo ti gbọ́. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ṣé mummy ṣáà wà okay? Ẹ ṣé, ẹ ṣé gan.
Ọ̀rọ̀ tó ń polóko lẹ́kún lápárò fi ń ṣẹ̀rírí lóko. Àfàdá pakún o, àgbà lọ́wọ́ mẹ́rin, balẹ̀ jòǹtolo, àfipá gbowó. Ogún ọdún tí rélùwé ti ń sáré. Iwájú, iwájú.
Mo ti wà níbi ibi ìyẹ̀pẹ̀ yẹn báyìí.
Bó ṣe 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 jù bẹ́ẹ̀ lọ o.
It's alright, it's alright, it's alright, it's alright. Mo ti kẹ́yìn.
Tó gbà aṣọ lọ́wọ́ onílé ló fa bẹ̀bẹ̀ lálejò lọ́wọ́. Ọ̀kánjúwà ń dàgbà, ọgbọ́n inú rẹ̀ ń pọ̀ sí i.
Ó ń dẹ̀tẹ̀, ó ń dọ́gbọ́n,
òun rọ̀yọ́ òun.
Iná dá para títí, kò rómi gbé ṣe nǹkan kan. Ikán dá para títí, kò rókúta gbé mi o. Ológun ayé ṣe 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 ṣe, kò rómi ta ní kókó sétí aṣọ. Òṣìkà ṣoògùn ìkà, kò má rógùn ẹ̀san ṣe. Agbókùnkùn tá fà sínú ìmọ́lẹ̀ máa ṣe nìṣó. Ọjọ́ gbogbo ní tólè, ọjọ́ kan ní tolóhùn.
Ohun tó gbà aṣọ
Báwo, sure, okay.
A dúpẹ́ sir. Báwo dẹ̀ ni gbogbo ẹ̀?
Ah, a dúpẹ́ fọ́lọ́run.
Ẹ dẹ̀ pẹ̀lẹ́ tí mummy mi o. A ṣáà dúpẹ́ pé wọ́n ṣe wọ́n ní jàǹbá púpọ̀.
That's alright, that's alright. A dúpẹ́ fọ́lọ́run. Báwo ni things?
Ah, a ṣáà dúpẹ́ àǹtí díẹ̀díẹ̀. Ẹ àmọ́ àwọn people yẹn dẹ̀ burú o. Anyway, kò ń ṣẹjọ́ wọn, situation ìlú wa yìí náà ni, àbí kí la máa ṣe?
Well, tìlú wà lọ́tọ̀, títí àwọn náà wà lọ́tọ̀. Sórí tí gbogbo wa bá ń pariwo pé ìlú ò dáa, ìlú ò dáa, àwa yìí gangan nílùú, àwọn náà nílùú. So àwọn èèyàn tó wà nínú ìlú gangan nílùú, àwọn èèyàn tó wà níbẹ̀ ló ń bà ìlú jẹ́. You understand? They're just being lazy. You understand what I'm saying? Tí wọn bá lazy, wọ́n ní ọwọ́ méjì láti fi ṣiṣẹ́ náà. Wọn ò fẹ́ ṣiṣẹ́ ni. They just want to be an opportunist. Anybody tó bá ti rí pé ó ní little change lọ́wọ́, wọ́n máa gbé ọmọ ẹ̀ àbí kí wọ́n gbé èèyàn tó mọ̀ wípé ó nífẹ̀ẹ́ sí, wọ́n á fi máa threaten ẹ̀ láti lè fi gbowó. Thank God wọ́n ti gbowó yẹn, so a dúpẹ́ pé wọ́n ṣáàṣì wọn fún mummy, so everything is fine. Àwọn guys wọ́n béèrè mi yẹn kọ́.
I think they're somewhere around the bar.
Please help me to call them.
All right, sir. Okay, sir.
Four girls, a ship in a border safe. Oh, it's safe. But that is not what a ship is for. Ká ṣiṣẹ́ lówùrọ̀ kálẹ̀ lè san.
Four girls, a ship in a border safe. Oh, it's safe. But that is not what a ship is for.
No, no.
Ká ṣiṣẹ́, lówùrọ̀ kálẹ̀ lè san ní.
ká ṣiṣẹ́ Kó lè san ní.
Ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ má ṣe ṣọ̀lẹ.
Ó dẹ̀ pé onímàgòmágó ni. Kò sígbà tó ṣe account tí owó yẹn pé, ó ti dẹ́lẹ̀kejì báyìí. Torí tí ẹlẹ́ẹ̀kẹta bá ṣẹlẹ̀, I will not hesitate to sack you. Okay?
Bàbá, bàbá, sir.
Yes? Kí ló ṣẹlẹ̀? What's happening? Where is my daughter?
Ẹ sà, ìgbà náà ń lọ.
Iná dá pẹ́rẹ́ títí.
Làwọn èèyàn kan báyìí wá, mo mọ̀ ọ́ rí sà.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ó lù mí lálùbulẹ̀ báyìí ni mo.
Ẹ ọmọ mi dà?
Ó ti gbé lọ.
Ọmọ wo?
Ó ti gbé lọ ní.
Ọmọ mi?
Bẹ́ẹ̀ sà.
You mean Desire?
Yes sir, mo
Wọ́n lọ gbé. Wọ́n lọ gbé Desire lọ.
Lọ ní sà.
Desire! Níbo? Nìṣó mẹ́. Nìṣó mẹ́. Desire níbo?
Baby, ṣebí cake six steps yẹn ló ní pé kí n order fún mummy ẹ̀?
Bẹ́ẹ̀ náà, nǹkan tó sọ ó tún béèrè tí wọ́n gbàgbé. Ẹ ti àwọn tí picture yẹn wà níbí bàtà.
Kò sí ibi wà lórí order fún mi lè wà nílé.
Àwọn gbogbo rẹ̀ sẹ́ẹ̀dẹ̀ sí ní kí ni kó tó máa ṣe o, má lọ ṣe ẹni àwọn
Trust me now.
Babe, ṣé o ń rí bọ̀bọ̀ yìí? So, mummy fẹ́ ṣe birthday, o dẹ̀ fẹ́ sọ fún wa. Ẹ́ ó mọ̀ yí pé bó ṣe wá sẹ́kọ̀ọ́ ní December nìyẹn tó sọ fún wa ká wá kí wọn. Ah, ó wà láàárẹ̀ bóyá wọ́n lè kan ló níyà.
Nẹ́rù, báwo ló ń sọ̀rọ̀ báyìí? Èmi kàn fẹ́ fi ṣe surprise fún ẹ yìí. Dẹ èmi àti baby nìkan láti mọ̀ pé ìbọn tí mo ti sọ fún dẹ ló ti ń gbọ́ yẹn tó mọ̀ pé ìyá rẹ̀ ń sọ yìí.
Ó mọ̀nà àbò fẹ́ sọ pé ó mọ̀ ni.
Iye o ṣe búrẹ́ ẹ̀bùn náà, iye o ṣe. O mọ̀ pé màmá dá ń sọ yìí, mi ní bàbá mọ́, ìyá yìí nìkan ló kù. Mo dẹ̀ gbọ́dọ̀ ṣe party kì í yẹ kí ìyá yìí gan mọ̀ pé ọmọ yìí wà kẹrin, ó ń tọ́jú òun dáadáa. Súnmọ́ nǹkan tá a nídìí nígbà tí bàbá ò ti sí mọ́, ta ló yẹ kó máa enjoy náà? Mo gbọ́dọ̀ ṣe birthday fún wọn tó pé máa fàgùn. Àwọn yẹn máa mọ̀ pé ọmọ yìí ṣe nǹkan kan fún màmá ẹ̀. Trust me now, wọ́n náà mọ̀ náà. Ó ti yẹ ẹ náà.
Really? So èmi ò wà important.
Ah ah, oh serious. Ayẹyẹ ọ̀tọ̀, ayẹyẹ ọkọ ọ̀tọ̀, màmá mi lélẹ̀. Dẹ kí ló fẹ́ máa jọ fóònù tó wà lọ́wọ́ ẹ̀, ta ló rà fún ẹ?
Ẹ ṣé mummy lè lo iPhone?
Ah, ṣé mummy ò ṣe Snapchat ni?
Snapchat mo ní mummy ṣe. Ìwọ ló ń bá wọn ṣe Snapchat.
Ọ̀gbẹ́ni, fóònù 40,000 ló ra fún ọ last time.
Mama dá lóhùn.
Ṣé wọ́n wà
ló ń ṣe.
Ah, Desire, Desire, Desire. Ah, Ọlọ́run, ẹ bá mi wà pẹ̀lú ẹni tó bá wà. Hello? Hello, yes. Ah, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run ni.
Ẹ ṣàánú fún mi. Mi ò lè rí irú owó tẹ̀ ń béèrè lọ́wọ́ mi yẹn, mi ò ní. Ẹ ọkà ọ̀dà, kò sí wàhálà. Ẹ máa wá yẹn. Ẹ bọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan ni. Ẹ bá mi take care Desire. I love that girl so much. Ẹ jọ̀ọ́, máa gbé owó yẹn wá bá yín sìn. Níbo ni kí n gbé wá?
Iná dá àpárá títí, kò rómi gbé ṣe nǹkan kan. Ikán dá àpárá títí, kò rókúta gbé mi o. Ológbọ́n ayé ṣe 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 ṣe, kò rómi ta ní kókó sétí aṣọ. Òṣìkà ṣoògùn ìkà, kò má rógùn ẹ̀san ṣe. Agbókùnkùn tá fà sínú ìmọ́lẹ̀ máa ṣe nìṣó. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhùn.
Ohun tó gbà aṣọ lọ́wọ́ onílé ló fa bẹ̀bẹ̀ lálejò lọ́wọ́. Ọ̀kánjúwà ń dàgbà, ọgbọ́n inú rẹ̀ ń pọ̀ sí i.
Ọgbọ́n inú rẹ̀ ń pọ̀ sí i.
Òun rọ̀yọ́, òun kánjú, Aláàfin òkúkú rebi kan o. Àfi kọ́kọ́ jalè, ó jẹ́ lọ jáwọ́ o kó tó pẹ́.
Àmọ́ ọdún ò jìnnà, ènìyàn máa wé èbò iṣu jẹ. Apanilẹ́kúnjayé fi ṣe rírí, ọjọ́ ń bọ̀ wá kọ́lá. Ọ̀rọ̀ tó ń polóko lẹ́kún lápárò fi ń ṣe rírí lóko. Àfàdàpakún o, àgbà lọ́wọ́ mẹ́rin, balẹ̀ jòǹtolo, àfipá gbowó. 20 ọdún tí rélùwéè ti ń sáré, iwájú iwájú ṣáà ló máa balẹ̀ o. Bó ṣe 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 jù bẹ́ẹ̀ lọ o, wàá bọ́ lọ́rùn níwájú. Ó dẹ̀ máa bọ́ lọ́rùn níwájú.
Ohun tó gbà aṣọ lọ́wọ́ onílé ló fa bẹ̀bẹ̀ lálejò lọ́wọ́. Ọ̀kánjúwà
Kòrókúta gbé mi o. Ológbọ́n ayé ṣe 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 ṣe, kòró mi ta ní kókó sétí aṣọ. Òṣìkà ṣoògùn ìkà, kò má rógùn ẹ̀san ṣe. Agbókùnkùn tá fà sínú ìmọ́lẹ̀ máa ṣe nìṣó. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhùn.
Ohun tó gbà aṣọ lọ́wọ́ onílé ló fa bẹ̀bẹ̀ lálejò lọ́wọ́. Ọ̀kánjúwà ń dàgbà, ọgbọ́n inú rẹ̀ ń pọ̀ sí i.
Ọgbọ́n inú rẹ̀ ń pọ̀ sí i.
Òun rọ̀yọ́, òun kánjú, Aláàfin òkúkú rebi kan o. Àfi kọ́kọ́ jalè, ó jẹ́ lọ jáwọ́ kó tó pẹ́.
Àmọ́ ọdún jìnnà, ènìyàn máa wé èbò iṣu jẹ.
Drop ẹ̀ síbí. Mo ti gbé sórí yẹ̀pẹ̀ yẹn báyìí.
Apanilẹ́kúnjayé fi ṣe rírí.
Ọjọ́ ń bọ̀ wá kọ́lá. Ọ̀rọ̀ tó ń polóko lẹ́kún lápárò fi ń ṣèrírí lóko. Àfàdàpà.
Ìwọ dúró, tó bá bí ọjà tá pé ìyá ẹ̀ ló bí ọ, ìwọ dúró. Àtọ́kẹ́ bóde yé mo fa o. Ah!
Kí ló dé?
Àtọ́kẹ́ yé.
Àwọn olórí ibú kan náà lé mi bọ̀.
Kí ló ṣe fún wọn?
Ìṣe kankan.
Ọlọ́run má jẹ́ kó pa mí.
Àtọ́kẹ́ yín ó ti gbé ẹ̀rí ọ̀tọ̀ sọ ti gbé ti aláròye.
Ṣé ẹ wá rí owó tèmi tó wá gbénu ṣọ́ọ̀bù mi mọ̀mọ́? Ájẹ́ àní kí n sóhun àjẹgbé o. Tí Àtọ̀kẹ́ bá kọ̀ tí ó bá fowó mi lẹ̀, Ṣàngó Olúkòso ṣé ẹ bá tọ̀kẹ́ ṣe wà o, yóò kó kú bí ajá ni.
Èló lówó nǹkan báyìí tẹ́ fẹ́ gbẹ̀mí lẹ́nu mi?
Ẹsẹ̀ ń sọ̀rọ̀ ni. Àlèkú ọlọ́mọdé ìsàlejò sàárẹ̀ ẹsẹ̀ mọ̀pọ̀ ò lè lọ́mọ yín. Owó tàtọ̀kẹ́ wá gbé lápò ọ̀dọ̀ tèmi ò pọ̀, 2,000 péré ni.
Ní kíni? Súpọ̀, ààyè rẹ ti bàjẹ́ lónìí múdà lóo. Ìwọ ò lè gbẹ̀rún 2 lọ, ó rí bó ṣe rí onímú bíi mú asín. Ìwọ táyé rẹ ò ní kókó.
Kò ní dá.
Kún o, àgbà lọ́wọ́ mẹ́rin, balẹ̀ jòǹtolo, àfipá gbowó. 20 ọdún tí rélùwé ti ń sáré, iwájú iwájú ṣáà ló máa balẹ̀ o. Bó ṣe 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 jù bẹ́ẹ̀ lọ o,
Sorry, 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 my dear. You'll be fine, okay? Thank God you're okay now.
Tó bá ṣọ́ lọ́wọ́ onílé ló fa bẹ̀bẹ̀ ló fa
Sorry.
Ah!
lálejò.
Ìkàlẹ̀ ibi mi mẹ́.
Kí ló ṣe? Kí ló dé sà? Ṣé kò sí sà?
Sọ agbáriwo mi. Àwọn journalist ti mad ṣá. Ẹ lè imagine pé wọ́n ní wọ́n mú àwọn kidnappers. Ẹ wá publish wọn sí pépà, ẹ tún bọ̀ wọ́n lójú. Ẹ wọ́n náà. Lóò báwo?
Wọ́n sọ pé wọ́n mú wọn, wọ́n ní wanted notorious female kidnappers.
Oh, so mi ìmọ̀ nǹkan tí mo rí. Jọ̀ọ́ sọ fún mi, ṣé afọ́jú tójú ẹ̀ wa mọ́tò látẹ̀kọ́ lọ Kánò rí? Dá mi lóhùn náà. Àbí ìwọ rí ilá tó so ráìsì rí? Jọ̀ọ́ bá mú pépà. Ẹni ẹ̀ ń wá wọn àti ẹ̀rí wọn, kí ló bójú wọn fún? Sọ fún mi, tó bá jẹ́ mọ̀mísí mi, àbábúrò mi ló wà ní àwọn tó ṣe kinní, báwo ìfẹ́ mọ̀? Ó yẹ kí n gba.
Bóyá wọ́n kàn fẹ́ fi ṣe awareness ni.
Wọ́n fẹ́ fi ṣe kinní?
Awareness.
Awareness.
Nǹkan tèmi ti ẹ̀ ń rò sà, I think you actually need a chill drink. Drink yóò dẹ̀ tutù dáadáa. So ṣé kí n bá yín ṣe?
So ọ̀mùtí ni mí?
No, not at all, sir. Ẹ kàn need àti step down. Ẹ mọ ariwo tẹ́ ẹ pa yẹn, ẹ need nǹkan.
Pepper soup náà dẹ̀ wà.
Mi lè blame.
Nǹkan tó tutù ló máa need.
Mi lè blame yín. Mi rò pé ẹ̀ ń ra pépà. Bóyá gan lẹ mọ ibi tó ti ń ta pépà. Kémi step down pẹ̀lú ọtí sódà ara mi á kù. Wò ó jọ bá mọ́pùnà wá kẹ́ kó ra ikú òǹbí. Mú kí ni tẹ́ ẹ rà fún mi? Àbí tí jọ gbówó òṣì kú òǹbí. Ẹlẹ́nu yánmọ̀yánmọ̀ kémi sporty step down. Bá mi mọ́pùnà o. Àwọn ọmọ rádaràda.
Martin, mi ò ní kó má ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Bó ṣe ń gbé lọ yẹn, mi ò ní kó má ṣe fún ẹ. Ṣùgbọ́n mi ò fẹ́ rárá pé ká ṣe ayẹyẹ ọjọ́ ìbí mi tọdún yìí ní aláriwo. Mi ò fẹ́ rárá rárá. Mo mọ̀ pé o fẹ́ múnú mi dùn ni o. Bó o dẹ̀ ṣe fẹ́ múnú mi dùn yẹn, Ọlọ́run á múnú mi dùn.
Àmín mà.
Inú mi dẹ̀ dùn pé o tiẹ̀ fẹ́ ṣe, ó fi hàn wípé ọmọ tó appreciate ìyá ló jẹ́. Ṣùgbọ́n àwọn Yorùbá wípé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. So ní ọdún yìí, nígbà ọjọ́ ìbí mi yẹn, mi ò tiẹ̀ fẹ́ ká ṣe láriwo rárá. Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀, dúró farabalẹ̀. Jẹ́ n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Ṣé o mọ̀ pé lánàá, nígbà tá a parí service lánàá, òun ni pastor pè mí. Ìgbà tán tiẹ̀ kọ́kọ́ láwọn fẹ́ rí mi, mò ń wò pé, à, kí ná fẹ́ rí mi fún?
Mo ṣe lọ bá wọn ni. Wọ́n wá sọ wípé Ọlọ́run sọ fáwọn wípé ayẹyẹ ọjọ́ ìbí tí mo fẹ́ ṣe lọ́dún yìí pé kí n má ṣe láláriwo rárá rárá rárá. Wọ́n ní pé tí ọmọdé bá ń gégi lóko, àgbà ló mọ ibi tó máa rí sí. Ọlọ́run tó sọ wípé kí n má ṣe láláriwo, ó mọ nǹkan tó rí. Ọba tó mọ bẹ̀rẹ̀, tó mọ òpin, ó mọ nǹkan tó ń rí. Mi ò dẹ̀ fẹ́ ṣe nǹkan tá tún wá di pé bóyá èèyàn tún wá kábàámọ̀. Torí náà mo ṣe ní màá sọ fún yín pé ọ̀rọ̀ ọjọ́ ìbí mi tọdún yìí, mi ò fẹ́ láláriwo rárá rárá rárá.
But mummy, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí lẹ́sìn ni pé nǹkan tẹ́ ẹ sọ, mo understand ẹ mọ̀, mi náà sọ mo kékeré. But nǹkan tí mi kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé mo ti plan birthday yìí, as in mo ti sọ fáwọn èèyàn gan, mo ti sanwó cake gan tó ti ń plan gbogbo everything kalẹ̀.
Ah, mọ ọjọ́ ìbí mi tó sì kù ọ̀sẹ̀ kan, òun ló ní o ti sanwó Coke, o ti ṣe eléyìí, o ti ṣe kíni. Má fi gbogbo yẹn sílẹ̀. So tó bá di ọdún tó ń bọ̀, nǹkan tó bá wù ẹ́ ló lè ṣe. Wà á gbé mi sórí afẹ́fẹ́, kó o tiẹ̀ ní o fẹ́ block street, ó tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n lọ́dún yìí o, mi ò fẹ́ ariwo rárá. Tó bá ṣà ti di lọ́jọ́ ìbí mi yẹn, ẹ̀yin ọmọ mi, ẹ ṣáà wá, kí ẹ jẹ́ ká gbàdúrà sọ́lọ́run, ká kọrin ìyìn, ká kọrin ọpẹ́, kó dẹ̀ tán síbẹ̀. Bí mo ṣe fẹ́ nìyẹn.
Ẹ wo mummy, anyway, ẹ wo, mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, but ah, ṣé rí, mummy, mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó jí mi jù bẹ́ẹ̀ lọ. Mo mọ nǹkan tí ẹ mean, but ẹ máa ṣe favour kan fún mi.
Kí wá ni?
Mummy, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kí n kàn ṣe parlour party fún yín.
Má tún sọ̀rọ̀.
Mummy, ẹ ní sùúrù, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Má tún sọ̀rọ̀ parlour, mi ì fẹ́ ṣaláriwo.
Ṣé ẹ mọ̀ nǹkan, ẹ̀yin náà ẹ try láti understand nǹkan tí mo fẹ́ ṣe. Ṣé ó máa jẹ́ èmi pẹ̀lú àbúrò mi, pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi bí i méjì or mẹ́ta, pẹ̀lú girlfriend mi, mo ní jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ wo, bóyá wàá ṣe sọ nìyẹn lọ́jọ́ yẹn ni wàá pèrò ní gbogbo ẹ̀, á wá tún wá di nǹkan mi, mi ì ṣe, mi ì ṣe bẹ́ẹ̀.
Nǹkan tẹ́ ẹ sọ sí ó ti yé mi náà, mo ò ní ṣe ju kọjá nǹkan tí mo sọ fún yín lọ. A máa kàn á ṣe ní bòńkẹ́lẹ́ náà ni mo
Bó dẹ̀ ṣe sọ yẹn, ìwọ àtàbúrò àtàwọn ọ̀rẹ́ ẹ tó sọ yẹn kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ó ju ọkọ̀ ọ̀rẹ́ mi tó máa mú wá ó ju bí i mẹ́ta or méjì.
Ṣé o mọ̀ pé promise ló ń fún mi yẹn? Kò gbọ́dọ̀ yẹ o. Kò gbọ́dọ̀ yẹ o.
Kò ní yẹ, mummy. Ẹ ṣé, mummy. Mummy, jẹ́ kí n tètè máa lọ.
Ok.
Ok, ma.
O ṣé o.
Ok, ó dàbọ̀.
Ọlọ́run á bùkún fún ẹ o. Ó máa wo mọ́.
Mighty, kí ló ṣe náà?
Nero, I no dey happy o. I no dey happy at all. As in, inú mi ò dùn.
But kí ló ṣẹlẹ̀ gangan?
O imagine pé mummy sọ fún mi pé ó fún àwọn message láti church pé káwọn má ṣe birthday.
Kó má ṣe birthday.
Ẹ now.
Tó dẹ̀ jẹ́ golden age.
Oh, as in, ọmọ kan tèmi tẹ́ ń rò ní wípé ká ṣe má sọ pé street, as in, ní town, ní pé ìlú ta wà yìí, tó bá ń sọ̀rọ̀ big boy, àwọn èèyàn mọ̀ pé bọ̀bọ̀ yìí, ìwọ gan tó jẹ́ pàdé mi gan, ìwọ gan, ìwọ náà mọ̀ bó ṣe ń lọ náà.
Normal na,
Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe nǹkan fún ìyá tó bí mi lọ́mọ, kí n má lè ṣe, káwọn èèyàn má lè mọ̀ pé ó ṣe nǹkan, káwọn ní ó láhùn. Àdé ẹlẹ́kejì ni wípé mi kò sí bàbá, ìyá ẹ̀ ló wà. So mo ní láti take care wọn, láti tọ́jú wọn, káwọn kan mọ̀ pé àwọn jẹun ọmọ, pé àwọn bọ̀bọ̀ yìí, ọmọ àwọn ó ṣe nǹkan fáwọn. So get point mi, but nísìnyí báyìí wọ́n ní mi gbọ́dọ̀ ṣe anything. Pé kí n má ṣe nǹkan kan, kí n má pariwo, kíní kan, kíní kan. Kí ló fẹ́ káwọn boys máa sọ ń gbòòrò náà?
Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Ẹ, nǹkan tèmi tẹ̀ níbẹ̀ ni pé èmi kàn máa ṣe ní parlour party ni.
Parlour party?
Ẹ náà, àwọn ará wa náà, àbí kí ló fi?
That is a good idea. Mo dẹ̀ like idea yẹn.
But parlour party yẹn sì, ó máa jẹ́ like èmi, you, àwọn pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan tá a bá jẹ́ family, a kò máa ṣe nǹkan kan tá a fẹ́ ṣe nílé. Ó ṣáà ní pé èèyàn pariwo nìyẹn náà, bòńkẹ́lẹ́ náà nìyẹn.
Ọmọ, ó máa make sense bẹ́ẹ̀ because ìwọ náà ló fi ara ẹ sọ pé church ló ti fún wọn message. So definitely ó máa ní nǹkan tó rí tó fi sọ pé ká má ṣe birthday yẹn fún wọn. You don't get?
O ní point, o ní point.
Ọmọ, èmi fi pé yẹn ló máa wọ̀ okay o.
Àwọn nǹkan tí mi máa ṣe náà nìyẹn, kò sí wàhálà.
Ọ̀hún tó ṣe máa jẹ́ nìyẹn, nítorí pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Tàgbàlagbà gan-an kò wọ́ kèrègbè. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn gangan gangan. Ó dà mí pé kò sí bọ́mọdé ṣe lè náṣọ tó, kò lè ná àkísà bí àgbàlagbà o.
Nero, Nero máa ń ó fọ́ nígbà láwọn òwe òwe tó máa ń pa iṣẹ́ àwọn ọ̀rọ̀ ńlá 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 ńlá.
Ọmọ na so na, ọmọ yẹn lẹ́bàá lèmi náà, mo máa ń mọ ọ̀rọ̀ sọ.
Ọmọ àti ẹ̀ máa ṣe ní àkọ́mọ́ ara ṣe ní gbogbo plan tá a ti ní àníṣe kó bàjẹ́ náà ni.
Wàá ṣe
é. Ṣé kí wọ́n lọ drop ẹ̀?
Ah, ọmọ, ok, kí n máa fẹsẹ̀ rìn lọ lé tẹ́lẹ̀ àbí?
Ó ṣe ká arrange bó ṣe máa get range yẹn gan ṣe fún ẹ̀sìn ó ti tó náà.
Ọmọ, kò ṣeré o, èmi gan máa get anytime from now fúnra mi.
Really appreciate it. And lágbára Ọlọ́run, gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere.
Gbogbo ìgbà tẹ́yìn náà bá decide wípé ẹ fẹ́ dá wà àbí ẹ fẹ́ ṣe one business for the hold up, gbogbo ọmọ ṣe tó máa wà sincere pẹ̀lú yín, Ọlọ́run máa bá mi dúró tì lágbára Ọlọ́run. Ẹ ní ló máa rí fọwọ́ tì. Because I could remember very well nígbà tá a máa bẹ̀rẹ̀ bíbà, ibi kékeré láti bẹ̀rẹ̀, and you guys are with me láti gbà yẹn títí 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 tá fi débi tá a dé, and I know we are still going higher by the special grace of God. So me seeing you alone, ó máa ń jẹ́ kí inú mi dùn ní gbogbo ìgbà. Mo kàn tún fẹ́ advice yín mọ̀ because a lè ṣe kí gbogbo irú ọjọ́ báyìí kó má máa wáyé lẹ́kọ̀ọ̀kan nítorí nǹkan kọ̀ọ̀kan, torí àwọn ọmọ tá à ń recruit. Àwọn ọmọ yẹn, èmi tí bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, mi kì í like odor tó máa ń rùn sí mi lára. And ṣe mọ̀ wípé báwọn customer náà bó ṣe máa máa observe wọn, máa máa notice. Títorí ìyẹn gan lásán, customer lè má fẹ́ wá sí ọ̀dọ̀ wa mọ́. So I want you guys to please talk to them. Ẹ máa bá wọn sọ̀rọ̀. And ẹ̀yin náà, mo fẹ́ kẹ́ wà more humble sí gbogbo àwọn customer yẹn. Mo mọ̀ pé humble, I know you are very good at what you're doing, but ẹ túbọ̀ máa ṣe ọ̀yàyà sí wọn. Ṣé ti understand? Ẹ túbọ̀ máa ṣe dáadáa sí wọn, kẹ́ máa make wọn happy, kẹ́ máa, that's why you're here. You understand what I'm saying? And as for you, mo rán ẹ láwọn iṣẹ́ kan tó jẹ́, torí tó bá jẹ́ wípé o jẹ́ iṣẹ́ yẹn, ọmọ tí mo perceive odor tí mo perceive lára ẹ, mi ò ní perceive. The only thing you know how to do is blah, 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 blah. Talk too much. That's what you know how to do. Sorry for yourself. Báwo ni bọ̀bọ̀ oní àsùnwọ̀n? How far about him? Ìgbà wo ló sọ pé òun fẹ́ wá bẹ̀rẹ̀? Ọ̀la àbí? Okay, that's good. You tell me how.
Next week. Máa dé padà next week. Just for a few days.
All right then, it's fine. Kí ló dé tí wọ́n wú? Bẹ́ẹ̀ tí wọ́n ti mọ̀ ẹ́ wò tí ẹ̀ tí sọ̀rọ̀ délé, wọ́n ti ná jẹ̀ǹkú jẹ̀ǹkú làlá. Gbogbo kí ló ń pè, gbogbo ògbìn tó ti yan sínú kitchen, gbogbo ẹ̀ ló máa jíjẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣáà rọra orí bóyá tó tóbi yálé lọ nìyẹn. And then you alright? Yeah. Sure. That's my manager. Let me have this. You wanna have this too? Oh shit. You are not eating again.
Mo feel pé mo fún ẹ̀yin guys ní enough time láti get rid of those criminals. Tó pé report tí mo ń gbọ́, mi ò wà pleased pẹ̀lú ẹ̀. But the reason tí mo ṣe bother ni wípé mo mọ̀ pé ẹ̀yin guys yìí, ẹ wà very competent. That's why you are a special squad. So, but it's taking time. Mo feel pé you need to do what you need to do now.
Ẹ ṣé gan sir. Lákọ̀ọ́kọ́, inú mi dùn pé ẹ kọ́kọ́ ní believe nínú wa. And ẹ̀yin náà lẹ jẹ́ kí wọ́n select àwọn tó select nínú force pé ká wà ní special squad. Mo dẹ̀ fi ń dá yín lójú pé à ní disappointing, sir. Ṣé rí lórí àwọn guys yẹn, sir, àwa náà ń ṣiṣẹ́ gan lórí ẹ̀. As a matter of fact, nígbà tá a bá àwọn victims tí wọ́n ti mú sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ wọn ó gbé sóríṣiríṣi. Wọ́n ní àwọn tá à ń sọ yìí, wọ́n máa ń bójú ni. Àwa náà dẹ̀ lẹ́ encounter pẹ̀lú wọn rí. Àmọ́ bóyá ọkùnrin ni wọ́n, bóyá obìnrin ni wọ́n, bóyá ọmọdé àbágbàlagbà. And wọ́n ní oríṣiríṣi èèyàn ló máa ń wá attend sáwọn. So kò jẹ́ ká really mọ ibi tá a fẹ́ kọjú ìjà sí. Gbogbo locations tó fún wa pé wọ́n máa ń wà, á débẹ̀ á bá wọn. Lately náà la ṣe wá gbọ́ pé wọ́n ní inú igbó kan ló ń gbé. Ibẹ̀ ló ti máa wá operate, máa ń padà síta. So ìyẹn là ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí. But mo fi dá yín lójú pé bẹ́ẹ̀ ṣe select wa nínú force pé àwa special squad yìí, à ní disappoint yín, sir. A dẹ̀ máa make sure pé a mú àwọn guys yẹn, sir.
Anyway, I trust you guys are competent.
And I wish you good luck.
Yes, sir. Thank you, sir. Yes, sir.
Ó ga o, ẹ̀yin girls, mo hate Monday duty yìí gan. Ṣẹ́rí kò tiẹ̀ sọ́jà kankan rárá. But mo fi like Friday and Saturday kìíní nìyẹn. Very very good.
But last week Monday ò bad now. I make sales.
Ẹ ò mọ̀ páwọn ni wọn kì í like Monday duty. Wo ṣé bá rí Monday mi wàá rò pé Friday ni ó ní Monday kì í ta Monday ń sábà yìí.
Òótọ́ ló sọ rẹ̀. Okay, but kí la máa ṣe? A máa gbà fọ́lọ́run náà ni. Torí pé òun ló ṣe elétò tó bá máa ṣe tó dọ̀la.
A gbọ́.
Ó dà wo ẹnu géètì yẹn mọ́tò máa ń kọjá. Wọ́n ṣáà dúró síbẹ̀ kó máa dá wọn dúró ní kọ́pàdì kó máa bọ̀ ọ́nú ilé tó gbọ́ everybody kó máa bọ̀.
Kọ́ máa rọtí, ṣé ìwọ ló máa wá sanwó?
Ó mọ̀ pé family owned business ni. Èló ni wọ́n ń gbà?
Ta ló ráyè ẹ̀? Ẹ wo ẹ̀yin lẹ́mọ̀ jàre, ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin lẹ́mọ̀.
Ẹ lọ sẹ́nu géètì.
Ṣé mo pé tí n bá bẹ̀rẹ̀ tiẹ̀, màá fèsì ẹ̀.
Sí ẹ, ó máa loud jù báyìí lọ.
Kí ló ń sọ? Ní kó Nero ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ náà.
Ọmọ tó bá mọ bí preparation party ti ṣe lọ, ó máa loud gan. Ọlọ́run. But tí ṣàmọ àwọn ti church ṣá, wọ́n ṣáà wọ́n ríran sí mọ́ sí pé kọ́ má pariwo.
Kẹ̀tẹ̀ imagine lẹ́yìn tá a ti fi lé pọtí. Ah, I was disappointed, but No wàhálà ṣá.
Ọlọ́run. Ó yọ Ọlọ́run.
Ó yọ Ọlọ́run.
Ee, bẹ́ẹ̀ mọ́ mi.
Mọ́mí, ẹ rà mà.
Báwo ni? Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o. Ìyàwó mi, báwo ni? Ẹ pẹ̀lẹ́ o. Ẹ ṣeun èmi o. Nǹkan tẹ́ ẹ ṣe fún mi lénìí, ọmọ náà ṣe wẹ̀.
Àmín, àmín, mọ́mí.
Bẹ́ ẹ ṣe múnú mi dùn lénìí, inú tẹ̀yìn náà dùn.
Àmín.
Ẹlẹ́dàá mi súre fún mi.
Àmín.
Ọlọ́run mi súre fún mi.
Àmín.
Gbogbo ẹ̀dùn ọkàn yín lọ́lọ́run máa bá mi.
Àmín.
Mọ́mí, àdúrà yín gbà lórí mi.
Mo ṣe fà. Yeah.
But mọ́mí, next birthday yẹn a máa ṣe
Ẹ Ó ti di dandan, a máa ṣe yẹn, ó máa loud.
Ó máa loud. Ó máa loud.
Bẹ́ẹ̀ mà, bẹ́ẹ̀ mà.
Pẹ̀lẹ́, mo rò pé ó ti lọ ni.
Àmì tí lè lọ sí mo ń dúró de bọ̀dá mi ni.
Ok.
Mo gbọ́dọ̀ gba ṣẹ́
Ìyẹn ti di dandan, ìyẹn ti di dandan.
A máa dúró.
Fún kútí nìyẹn.
Owó ni.
Fún àbúrò ẹ̀ ní Ó fẹ́ fáwọn dandan.
Ẹ ẹ ṣé ń gbọ́?
Mọ́mí, ẹ má dà sí, ẹ má dà sí. Mo má wọlé, Máa lọ ní Àkáǹtì máa dùn ẹ̀.
Ẹ ṣé mọ́mí. Ẹ ṣé mà.
Ṣẹ̀dá láti, ó di ọmọ ará láti má wọlé.
Ẹ bá mi fowó wá sí o. Rárá, èmi ò kí báyọ̀ pín owó. Ó dàbọ̀.
Nero serious. So, kí ló máa ṣẹlẹ̀ ń sìn báyìí?
Mighty. Pàdé mi, mo jẹ́rìí ẹ̀.
Mọ́mí, tí ìbọn tó máa ṣe tó bá ti dalẹ̀ bóyá bá ti díẹ̀ sí ti a kò máa change. Káwọ club lọ.
Àtúbọ̀ sí gbòòrò.
Àyè ṣe bẹ́ẹ̀ de mọ́písì lọ ni.
Mi rí grandma ń tambo lọ́lọ́. Mi rí mọ́mí bó ṣe.
Ṣé ní April 1st?
Kí ló ṣe?
Mo ti lọ wò wọ́n ta mi ò rí wọn.
O ṣe ní rí wọn bó lọ́wà.
Ẹ mò ń bọ̀, ẹ jẹ́ kí n tún lọ tún wọn wò náà.
Ọ̀gbẹ́ni.
Àṣé àbúrò ẹ̀ comedian
Ó mú wa ṣeré, ó mú wa ṣeré.
Èmi kọ́ lé April 1st.
Baby, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, jẹ́ kí n.
Ó mú wa
Wàláì tàlà mi rí mọ́mí. Ọlọ́run. Ẹ wá lọ wo ibi tí mọ́mí ò ṣàlè dè rà. Wọ́n wà mẹ́mí rí wọn.
Ọkọ ṣé kò sí.
Ní ẹni sùúrù náà. Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ wá wò.
Mọ́mí ò ṣe print ọmọ máa wá mọ́mí kiri báyìí.
Lẹ́rò, nǹkan ti ṣẹlẹ̀ o. Nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi, mo rí mọ́mì mi ta.
Mi rí mọ́mì.
Mo rí mọ́mì ta mọ́.
Wá lọ, ẹ wá lọ wò wọ́n. Mọ́mí, ẹ ṣe mọ́mí lọ sókè. Wọ́n lọ sókè. Ìta lọ lọ. Ẹ wọ́n jẹ́ ká lọ.
Lọ́wọ́ onílé ló fa bẹ̀bẹ̀.
Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi sí pé máa kó gbogbo owó yẹn máa lọ fún àwọn pípọ̀ yìí báyìí?
Kí ni nǹkan tó ń tọ́ láti sọ sí? Ah, ní choice náà. Mo sì mi lọ gbé e. Kí ni nǹkan tó ń rò tẹ́lẹ̀?
Ó dáa.
Kí ni nǹkan tó ń rò tẹ́lẹ̀?
But ẹ dúró, nígbà tẹ́ bá kó gbogbo ilé mi tí ẹ understand kí ló dé ẹ ṣe ok ẹ ṣe jẹ́ ká involve ọlọ́pàá.
Kí ló ń ṣe? Báwo kí ni ọlọ́pàá pẹ̀lú nǹkan tá à ń sọ yìí?
Ah, ọlọ́pàá kí ló kọ?
Kidnappers wọ́n gbé mọ́ sí mo ní pé ọlọ́pàá.
Kí lọ́lọ́pàá fẹ́ ṣe sí nǹkan tó wà nílẹ̀ yìí?
Bọ̀dá mi, why are you talking like this? You are educated. Ẹ jẹ́ ká involve ọlọ́pàá, ọlọ́pàá máa put everything in order now.
Táwọn pípì bá wọn pa lọ ìfọ́ọ̀mù ọlọ́pàá, kò sí kan tó lè tó lẹ̀ kan pa mọ́mì. Kó ṣe fi mọ́mì lẹ́nà kí mọ́mì wà lálàáfíà kí máa gbé wọn bọ̀ wálé padà. Nǹkan tó yẹ kó ká máa sọ̀rọ̀ nípa ènìyàn, kó ṣe pé bóyá ọ̀rọ̀ ọlọ́pàá ọlọ́pàá.
Ẹ kò sí wàhálà, àmọ́ ṣebí tẹ bá ṣáà ti ń lọ, àjọ máa máa lọ ni.
Kí ló ń sọ, kí ló ń ṣe ẹ? Ah, sí ẹ ní sùúrù, kí ó tẹ kọ́kọ́ pè ká tẹ ìgbọ́ pọ́n pè náà. Bí a máa jọ lọ ni o, bí a ní jọ lọ ni, a máa mọ̀ ń gbà yẹn. Wọ́n ní sùúrù.
Ẹ jẹ́ ká dúró dè pé wọ́n gbà yẹn, ó tẹ̀ ti sú èmi bí èmi ṣe wà yìí, mi ì tiẹ̀ mọ̀. Ẹ́ hey.
Hello, Mighty Alpha.
Hello, ọ̀rẹ́ mi. Hello, báwo? Ẹ́.
Ọmọ, ibo ló wà báyìí?
Wo, mo ṣẹ̀ṣẹ̀ gbowó ẹ̀ tán sí ni, mo ti ń lọ ibi tó ń sọ fún mi. Ẹ mo ti gbà, ó ti wà lọ́mí báyìí, mo ti ń lọ báyìí. Mo ṣẹ̀ṣẹ̀ kúrò ń bẹ́ẹ̀ sí náà ni. Gómìnà tiẹ̀ tí mọ̀ mi lè sọ pé ibi báyìí ni mo ń lọ because ọ̀nà mẹ́ta ni mi tọ́jú, àdírẹ́sì mẹ́ta náà fún mi. Nínú àdírẹ́sì mẹ́ta tó dẹ̀ fún mi sẹ̀ ọkọ̀ ọmọ ọkọ̀ ń lọ sí. Tí n bá dé bẹ́ẹ̀ sí ló máa dìtá bí abẹ́ náà ti máa gbà lọ, bí a máa tún ní kí n lọ bómi ni mo ti mọ̀. Tí wọ́n kọ́kọ́ dé bẹ́ẹ̀ náà.
Ibi tó ní kó wá. Ẹ ṣé wàá fún mi ládírẹ́sì ibẹ̀ yẹn?
Ọ̀rẹ́ wo, mo nílè send address ẹ̀ bọ́n pé mo ń drive lọ́wọ́, jẹ́ kí n bá débẹ̀ yẹn, tí n bá yẹ pé kò ṣe bẹ̀ kí n tó move, mo lè dọ́gbọ́n sáré, mo lè sáré fi stand sáré send ẹ̀ ṣe, but for now mi lè send address báyìí.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, sáré bá ń send address yẹn as soon as tó bá ti débi tó ń lọ yẹn. Ṣùgbọ́n and make sure kó take care ara ẹ o.
Tí wàhálà, máa pè ẹjọ́, máa pè ẹ̀ tó lọ náà ilé ìwọ òde kú lọ́nà. Máa pè ẹjọ́, ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe gan, tó dàbọ̀.
Hello, officer.
Ẹ sà, bọ̀bọ̀ ọ̀rẹ́ Mighty yẹn tí wọ́n jíyà ìgbé yẹn, ó ti send address ibi tí àwọn kidnapper yẹn ti sọ pé kí Mighty wá bá wọn sà. Wọn á ní kí bí ṣe fún báyìí ni mo ṣe ní kí wá fún yín náà sà.
So kí lẹ wá ń dúró sí? You can go get him for me.
Yes sir, sir. Thank you, sir.
Hello? 5 million lówó mi. 3 million ló ní. Ò ní 5 million. Okay. Kò tó máa ṣe fún ẹ ní pé kò mú 3 million wá, mo dẹ̀ fún ẹ ní 48 hours. Tó bá sì ní ẹ̀mí ìyá ẹ lò. If not, máa pa ìyá ẹ dànù ni. Tó bá dẹ̀wọ̀n ẹ̀, kò pọlọ́pàá dání.
Ẹjọ́, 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 wọ́n mi ni. Ẹjọ́, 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 wọ́n mi, ẹjọ́, ẹjọ́, wọ́n mi. Ẹjọ́, ẹnìkan, ẹnìkan, ẹjọ́.
Ọ̀kẹ́rẹ́ o ti gorí ìrókò ojú ọdẹ dá.
Ah, èmi kọ́, èmi kọ́, èmi kọ́, wọ́n mi ni.
Ó ti ní gbangba.
Wọ́n mi, wọ́n mi. Wọ́n mi ni.
Ọ̀bẹ ti jábọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, odò ní yegede, odò ní yegede, yegede ìjàmbá ṣọlẹ̀ onílé tají. Ọ̀kẹ́rẹ́.
Ọ̀kẹ́rẹ́ o ti gorí ìrókò ojú ọdẹ.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò.
Ilẹ̀ mọ́ bọ́lọ́rọ̀
Stop there!
Adẹ́tẹ̀. Ọ̀dẹ́tẹ̀. Ọ̀dẹ́tẹ̀.
Hey! Like this.
Ìjàmbá ṣọlẹ̀ onílé tají.
Like this. Hey! Come. Hey!
Gbogbo ọgbọ́n tó lọ́ba ní o, ẹ̀yìn ni ó máa tọ̀gbìn.
The mad. Move. Give you one dirty slap. Kill all of you. Move now.
Ọ̀nà fún ògbẹ́gun ẹja láyé ó má dánwò.
Oya. Down. Come here.
Ohun abájẹ́ là ń ṣu.
So now dey kidnap am.
Ọ̀kẹ́rẹ́ jẹ́yìn ó fi ṣu ìhà.
Eh? Hey, I come there.
Jàgùdà pálí o, ó ti wá kẹsàn-án ìwà.
Are you sure?
Ó kẹsàn-án ìwà o.
Ọlọ́run ẹ ṣe àbí.
Tí gorí ìrókò ojú ọdẹ.
Yegede ojú ọdẹ dá pa ó.
Hey, Dagon, Dagon.
Olóró ní gbangba.
Ibi ó máa
Hey, oya, stand up. Stand up. Hey, one after the other, I swear to God, my blow you. Na dey mad.
Yegede o.
Una dey craze. Hey, one on one. One on one. Hey, come here.
Oníjìbìtì ló ń lagi sáré sáré dànù. Iná ń jó ògiri, ògiri dúró gbọ̀ngbọ̀n kò sá.
Hey!
Ó sì gbàgbé tó bá tó iná lára ògiri.
Àwọn ọmọ mẹ́rin. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ṣe iṣẹ́ burúkú yìí.
Ògiri
Dúró náà, àtijọ́ tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti wà, tátijọ́ wà tí mo wá àtijọ́ wà, did you ever discover anything? Bóyá ìwà pálapàla kan, one thing or the other nípa wọn?
Sir, ó yẹ̀ mí gan lẹ́nu. Ṣe mọ̀ pé àwọn máa ń ṣiṣẹ́ wọn dédé, a máa ń ṣeré, so wọn fún mi ní traces kankan láti fi suspect wọn bóyá wọ́n ṣe irú iṣẹ́ yìí. Èmi gan kò yé mi fúnra mi.
Ó ga o, ó ga gan, imú mà níkà o.
Telling you.
Nígbà tó tiẹ̀ fẹ́ wá ṣe gbogbo rubbish tó fẹ́ ṣe, ṣó yẹ kó tún wá ṣe sọ́dọ̀ mi? Dúró, ṣé o fìgbà kan jẹ wọ́n lówó oṣù rí ni, àbí time tó yẹ kó sanwó oṣù wọn fún wọn, ṣé o ò san fún wọn ni? Ẹ wáyé tó ṣe wá gbéjà tèmi, kí lè fi ṣe fún wọn?
Kò yé mi náà.
Ó gbéyà mi, ó gba owó lọ́wọ́ mi. For what? What have I done wrong to them?
I don't know.
Tí wọ́n bá ti fẹ́ ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, èèyàn máa ṣe síta, èèyàn máa ṣe sọ́nà tó jìn, ọ̀nà tó jìn tó yẹ pé òkè ara lé, èèyàn máa fara lélẹ̀. Kò tún wá ṣe aláàlẹ́ tó ń ṣe dáadáa sí wọn. Mo máa ń ṣe wọ́n bíi family mi ni. Wọ́n tún wá gbé ìyá mi, wọ́n tún wá gbé lọ́ọ̀nù kó lé o. Ọlọ́run tó fẹ́ ṣàánú mi, òun ló ní kọ́ mú wọn, àti pé inú kan tí mò ń lò pẹ̀lú wọn, òun ni ẹlẹ́dàá mi ló jẹ́ kó ṣe ti tèmi, ló jẹ́ kó ṣe. I'm very sure pé last operation tó ṣe ni operation ti tèmi, òun ló jẹ́ kó fi arrest wọn. And as it is, bí ṣe wà yìí, màá tẹ̀lé wọn dé court. Tí n bá tẹ̀lé wọn dé court, màá gba owó mi lọ́wọ́ wọn, owó mi á jáde. Lẹ́yìn tó ń bá jáde, ẹ́ àtàwọn àti ìyá wọn, wọ́n máa gbé owó, wọ́n máa gbé ìyá wọn o. Wọ́n ṣe gbé ìyá wọn, wọ́n á gbé ìyá wọn o. Wàhálà, wọn máa gbé ìyá wọn. Tó bá wá gbé ìyá wọn tán, pẹ̀lú àwọn àti ìyá wọn, wọ́n jọ máa kú sẹ́wọ̀n. Wọ́n ṣe wà, wọ́n jọ máa kú sẹ́ àwọn olórí burúkú. Ṣé ti ẹ̀rí lè tó bá ṣe yẹ kóun ló ṣe, máa gbà wéré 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 lẹ́nu ẹ̀ bla eléyìí tó máa ń jẹ bí ẹni máa fẹ́ kú, eléyìí olórí burúkú, òun náà ó ń jalè jọ ara wọn ló fi gbé bọ́ọ̀lù sọ fún mi pẹ̀lú ètò tó ní fàkì àyè.
Ó sì gbàgbé.
Ọlọ́run ló máa gbọ́ orúfin tani.
Àbámọ̀ táì bá ẹ̀ ní òun ní òun ló ṣe falafolo, ó kò ṣe pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀.
Ẹ ó yá ọ̀gá díẹ̀, kí ló ṣẹlẹ̀ ń sìn?
Ẹ mo ní tani wọ́n kankan, ó ní wọ́n ló sọ pé ó fẹ́ gbọ́ orúfin tani ẹ.
Wá o lè jọkùnrin o, nǹkan tó ń gbẹ́nu mi ju tiẹ̀ lọ.
Jẹ́ kó mọ̀, confam ni. Òun ló gbọ́ yẹn o, ó ti yí ẹ, ìwọ ọmọ ọ̀tá tọ́bí sí mọ̀ ọ̀tá tó wá ń gbé lọ́jọ́ ọ̀tá, ó mọ̀ pé ó lọ́ọ̀tà. Nǹkan tẹ́mi kọ́ retí ni pé kíkọ̀ bógòrò everybody.
Ẹ kàn yín sókè kẹrí fíìm, ẹ̀yẹ play ká play, Ọlọ́run yá yín ẹ̀ lè dúró jẹ́ tán.
Ehe, kí ló ṣì yẹ ogun kéékèèké lẹ lè ja wọn bí ìyá yín rè ṣe bẹ́ẹ̀.
Wọ́n ní nǹkan tó ń gbénu ẹ̀ ju tèmi lọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló wá sí?
Pé kí ni?
Pé bínú bá tó iná o lára ògiri, ògiri àyà lulẹ̀, ẹni Ọlọ́run ò lè mú kó tí ì dá. Ó wádùn ní yegede, ojú àṣebí rèé ní gbangba. Ojú àṣebí rèé Adẹ́tẹ̀.